Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ n ó ṣèwọ̀n tí mo lè ṣe o, nítorí pé bàbá aláàánú wa ni, orí oore ọ̀fẹ́ wa ni, ọba tó jókòó sóde ọ̀run tó fi ilé ayé ṣe àpótí ìtìsẹ̀, ó kéré títí ó fi na ènìyàn ṣe bùgbé. Eléyìí ni mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ọ̀nà ọpẹ́ náà ni àdúpẹ́ fún ọba Elédùmarè tó jẹ́ kí ojú kó tún rójú, kóhùn kó tún gbóhùn lórí ètò lónìí. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi o. Èmi pẹ̀lú ẹmẹ̀wà mi lájọ kọ́wọ̀ọ́rìn wọlé lẹ́ẹ̀kan náà.
Ọláìdé Olúwaṣeun Èwí ló ń sọ wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ẹ sì ṣeun fún ìfẹ́ tẹ̀ ní sí ètò Ká Ṣàlàyé. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà. Àmọ́ ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ, kẹ́ ẹ sọ fẹ́yàn kan, kó sọ fẹ́yàn kan, kó tó sọ fún èèyàn kan pé kó máa wo ètò Ká Ṣàlàyé lórí Kaftan TV Yorùbá.
Bẹ́ẹ̀ ni o, ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa, ẹ̀yin tẹ́ ń dọ̀rẹ́ tẹ́ ń bá mi dọ̀rẹ́ lórí àwọn Instagram àti Facebook, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ tó ń bá Kaftan TV náà dọ̀rẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín gidigidi, nítorí torí títí yín báyìí náà la ṣe wà níbí. Ẹ̀yin ṣàlejìká tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn wa láti bí ọdún 2 tá a ti ń bá a bọ̀. Wọ́n ní mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé. Bàbá, gbogbo ògo ló yẹ ẹ, nítorí ẹ̀yin ará ilé, ẹ̀yin náà lẹ tì wá lẹ́yìn tẹ́ ẹ̀ jójú ó tì wá lórí ètò Ká Ṣàlàyé. Ọdún 2 wa ó pé gerege lónìí.
Àbí lọ́wọ́ Ọlọ́run. Ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ̀ ń wo ètò Ká Ṣàlàyé, a sọ wípé Ọlọ́run á máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ fún gbogbo ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ẹ máa ń wò pé ẹ̀yin kí ló ń ṣe lórí ètò ọ̀hún gan-an, àwọn ìyá méjì kan ló kàn máa ń jókòó tó máa ń sọ̀rọ̀. Ẹ bóyá kẹ́ ẹ kọ̀ tí ẹ take time lọ́jọ́ kan, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ gbọ́ nǹkan tá à ń sọ, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni a máa ń mẹ́nubà lórí ètò Ká Ṣàlàyé. A dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, gbà tí fọ́dún 2, àṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láàyè nínú àlàáfíà àti ìdẹ̀ra Ọlọ́run. Kẹ́dẹ̀ máa fi àdúrà kẹ́ máa fi ràn wá lọ́wọ́ pé kí ètò yìí kó tún ṣe máa tẹ̀síwájú sí i. Àti wípé gbogbo ẹ̀yin tá a máa ń sọ pé ẹgbẹ́ ìpolówó yín wá kìíní kan kìíní kan, tí ìpolówó bá wà lórí ètò, ó máa ń mú ìlọsíwájú bá ètò ní. Kódà a tún lè fi wákàtí kan gan kún wákàtí kan tá à ń lò. Torí náà, a tún fẹ́ yẹ kẹ́ tó ṣe àtìlẹ́yìn fún wa ní ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ ká tún fi ṣe àfikún lórí ètò yìí, ẹ jẹ́ ká mọ̀. Èyí tẹ́ bá fẹ́ jẹ́ ká yọ kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu ìyá wa ẹ̀. Eléyìí la máa fi wá wọlé sórí kíni ọ̀rọ̀ ASUU. Wọ́n ní bí iná ò tán ní aṣọ, bí ò tán lórí, ẹ̀jẹ̀ ò lè tán lè kanná. Ṣùgbọ́n tí a máa fi gbà wọlé sórí ọ̀rọ̀ ẹ̀ ni pé àwọn àjọ òṣìṣẹ́ wọ́n mọ̀ sọ ọ́, wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé ẹ yọ̀ǹda àwọn owó oṣù tẹ́ ẹ jẹ. Wọ́n ní ẹ sanwó oṣù tẹ́ ẹ jẹ, oṣù 7 àbí 8 tẹ́ ẹ jẹ àwọn olùkọ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà mọ̀ sọ lè jáde.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó jẹ́ pé gbogbo wa la mọ̀ pé odidi oṣù 8 gbáko òun ni àwọn olùkọ́ fásitì àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fi jókòó sílé, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń bá ìjọba àpapọ̀ fà á lọ fà á bọ̀, ẹ sanwó wa, ẹ ṣe gbá, ẹ ṣàwo. So àdẹ̀mọ̀ náà wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin kò síṣẹ́ kò sówó òun níjọba ń lò, no work no pay policy òun nìkan tí wọ́n ń lò. Láti bí oṣù 8 táwọn olùkọ́ ti wà ńlé, wọn ò gbowó oṣù. Èyí ló wá jẹ́ kí ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress náà kan wá dìde. Tábà wá pé Nigeria Labour Congress náà ó nígbà kan tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ta gbangba láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ ASUU wípé ó ti tó gẹ́.
Ó tó gẹ́.
So wọ́n wá ti wá sọ nísìnyí pé gbogbo owó oṣù tíjọba jẹ wọ́n, wọ́n gbọ́dọ̀ san, kí wọ́n yọ̀ǹda ẹ̀ síta fún àwọn olùkọ́, ìtorí ibi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ ó mú pọ̀lọpọ̀. So ẹlòmíì tí ò tẹ̀ ní nǹkan míì tó tún ṣe yàtọ̀ sí wípé bóyá ó ń kọ́ ọmọ ní ẹ̀kọ́, Gbogbo wọn ni wọ́n sọ wípé ni wọn ò rówó gbà, wọ́n dẹ̀ ní kí wọ́n yọ̀ǹda ẹ̀. So ASUU tún wá sọ fún ìjọba wípé gbogbo ọ̀rọ̀ àjọsọ tó ti wà láàrin àwọn àti ASUU, kí wọ́n make sure wípé wọ́n ṣe gbogbo ẹ̀, kí wọ́n hànà ẹ̀ then ẹ̀, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n dẹ̀ tún bá mínísítà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ sọ̀rọ̀ wípé kí wọ́n máa tọ ìlànà tó bá tọ́ láti máa rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́.
ASUU.
Kẹ máa sọ wípé bóyá ẹ fẹ́ máa da ẹgbẹ́ kan nù, ẹ fẹ́ máa ṣe àgbéǹde ẹgbẹ́ mi, ẹ fẹ́ máa ṣàtìlẹ́yìn fẹ́gbẹ́ kan nígbà tí ẹgbẹ́ kan ṣì wà níbẹ̀ tí wọ́n dẹ̀ ń jà fún ẹ̀tọ́ tó dẹ̀ jẹ́ pé kì í ṣe ẹ̀tọ́ wọn gan nìkan ni wọ́n ń jà fún, kí ìdàgbàsókè lè bá ẹ̀ka ètò ẹ̀kọ́ lápapọ̀ ni wọ́n ń jà fún.
tó sì wà bẹ́ẹ̀.
So mínísítà gbogbo àná la rí ọwọ́ tí mínísítà Ngige tó fi ṣe Ngige àti Àdàmú tí wọ́n ṣe tí ó bá ń ṣe pé ọpẹ́lọpẹ́ pé ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ àti àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, House of Rep, wọ́n kọ́ mi ló jẹ́ kọ́rọ̀ yẹn tún fi ní ìyanjú jẹ.
Àdàmú àti Ngige.
So wọ́n ti wá sọ pé kí mínísítà náà kó ṣọ́ọ̀ṣe, kì í ṣe pé bóyá kẹ́ máa ti ẹgbẹ́ kan tí wọ́n recognize, kẹ́ máa máa sọ pé tí wọ́n máa ṣe Gbàgbà máa gbé ẹgbẹ́ àwọn èèyàn gbára wọn.
Kì í ṣe wọ́n ti ẹgbẹ́ kan máa gbé àwọn èèyàn gbára wọn.
Ẹ kì í dẹ́ èmi ò tún wá rí mínísítà báwí, ṣebí àwọn olùkọ́ Ni wọ́n tún bẹ̀rẹ̀ ẹgbẹ́ mi.
Àwọn ọbẹ̀ náà ni. Ọ̀tẹ̀ náà ni.
Àwọn náà wà lára ìdí tí ASUU ń jà fún ẹ̀tọ́ wọn náà wà lára ẹ̀.
Bóyá ká ṣe báyìí, bóyá tó rántí lọ́dọ̀ ẹgbẹ́ mi ilẹ̀, wọ́n ti ṣàtìlẹ́yìn fún wọn kán dẹ́gbẹ́ mi ilẹ̀, wọ́n náà dẹ̀ tún fún wọn láṣẹ kan bẹ̀rẹ̀. Ohun tó wá dùn mọ́ mi níbẹ̀ ni pé kí wọ́n wá fọn rere pé iléèwé tán náà tí o àwọn ṣe tọ́lá wọn ti bẹ̀rẹ̀, tọ́lá àwọn ọmọ ò ní dá wọn lóhùn, ASUU ni wọ́n mọ̀.
Àwọn ṣe. ASUU la mọ̀.
Ẹ̀ka tó wá wọlé lẹ́ẹ̀kejì báyìí pé nígbà tó lọ dẹ́gbẹ́ mi ilẹ̀ wọn sí lára ASUU mọ́, gbogbo owó tán sọ yìí, wọn lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan tí wọ́n béèrè.
Wọn ò ní ẹ̀tọ́ sí, kò yẹ kán lẹ́tọ̀ọ́ sí. Tòótọ́ ni, a lè sọ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí torí àsí lára àwọn ìgbìmọ̀ tó dá sílẹ̀ àbí, ṣùgbọ́n èmi lọ́rọ̀ tèmi ò kò yẹ kán lẹ́tọ̀ọ́ sí torí pé olùkọ́ ni àwọn náà. Ẹgbẹ́ ASUU ń jà fún ẹ̀tọ́ gbogbo olùkọ́ àti ẹ̀tọ́ gbogbo akẹ́kọ̀ọ́ ni. So níwọ̀n bàtà àwọn tí wọ́n sọ wípé àwọn fẹ́ dàbí òkè, ká má pọ̀ wọ́n ní kandanu rẹ̀ sí.
Ẹ̀ fẹ́ dàbí Júdásì.
Bí Júdásì tó fẹ́ lọ da Jésù ASUU.
Wọ́n dà ní ọjọ́ dá Jésù.
Wọ́n dà torí wọ́n lọ fọ́ọ̀mù ẹgbẹ́ mi ni.
Tán fi fara Tán fi fara mọ́ pé káwọn dá mi lẹ̀ ní Júdásì nù.
Bẹ́ẹ̀ ààrẹ mi fẹ́ béèrè pé bọ́n ṣe dá ẹgbẹ́ mi lẹ̀ nísìn, tíjọba bá ń jẹ wọ́n lówó, ṣáwọn náà máa strike àbí Àkóyẹ kan strike.
Wọ́n máa strike. Wá strike, wá sí ó dáa yẹ ká bẹ́lẹ̀.
Ká gbàgbé orí àwọn akẹ́kọ̀ọ́ tí ń gbẹ o.
Ẹ sọ̀rọ̀ ti ọ̀rọ̀ ASUU ọ̀nà ASUU lọ́sẹ̀ tó kọjá, mo sọ tọmọ kan tán ló lọ jẹ́rìí nílé ìjọsìn, ló bá ní praise the Lord o, àyà ASUU ti ní káwọn padà sílé ìwé o, ipe kan bá yan Ọlọ́run lógo, à ń fọ ẹ Láìdé lọ fabọ́, Láìdé lọ mú táwọn àbúrò ẹ, Láìdé lọ fọ mọ́tò, Láìdé yóò ti dáná. Àwọn òbí àwọn àkúrò ni wọ́n máa pè wọ́n. Ṣé kí làwọn àbúrò ẹ jẹ? Ṣé wọn ṣòjòjò? Ó ní Ọlọ́run yọ nínú ẹ̀, òun lọ kí bọ́n ṣe sọ pé káwọn lọ, àwọn ASUU ti kọ́ lọ strike báyìí, òun ò fẹ́ dúró ìjọ tó máa ní káwọn wọlé, òun máa kẹ́rù òun lọ ni. Ọ̀pọ̀ àwọn tó fi kan hàn wọ́n ní pé olùkọ́ wá X factor lórí kòkò mọ́ X wà mọ́.
Kì í ṣe kó rí akẹ́kọ̀ọ́ nìkan ló ti
Kì í ṣe akẹ́kọ̀ọ́, olùkọ́ nìyẹn, olùkọ́ ń wá X lórí kíní. Àwọn akẹ́kọ̀ọ́ gan lómi ìrántí matric number mọ́.
Ẹ ṣe ẹ̀kọ́ èbó.
Ẹlòmíràn bẹ́ẹ̀ sì kò mọ̀ náà léèwé mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ní kíláàsì mi nígbà tí a lọ ní Monday lọ́ní ká kọ́ bá ká attendance, ẹlòmíì bèrè lọ class rep ní pé, "Jọ, please, do you help me to know my matric number?" Ah, ẹlòmíì gan gbé ìwé jáde láti sáré wò pé kí ni matric number mi láti bí oṣù 8. Ẹlòmíì gan rántí ọ̀nà tó ń gbà lọ sí school mọ́.
Ó ti tán. Kọ́lá ṣe àná Ọlọ́run kó má Ọlọ́run ló ní kó mọ̀ pé kó mọ̀ pọ̀dún kan.
Kọ́lá má jẹ́ ká ríru strike báyẹn mọ́. Tó bá kó pọ́dún kan ni. Ah.
Gbogbo tó sì fẹ́ ṣègbéyàwó náà sì nítorí pé ASUU tíjọ́ kan fẹ́ dọ̀ ìyàwó lé báyìí, ìyẹn kan wà ara wọn lọ́mọ tèmi nígbà tó ní pé nígbà tó ń bá serve, ó yẹ kó máa serve lọ́wọ́ báyìí, kó máa serve lọ́wọ́ ni.
Ẹ̀yin ìyá ìyàwó.
Ẹni ló sọ pé tó ń bá ń serve ló máa ṣe ìgbéyàwó tó bá parí tí ì bá sọ̀rọ̀ ASUU ni, ó yẹ kó ti fẹ́ parí àbí kó ti parí ní àwọn family ọkọ bá ní ẹ mú ìyàwó, ẹ jẹ́ ká mú ìyàwó àwọn sọ́dọ̀.
Ẹ̀yin náà lè yàyànda bóyá kó máa lọ.
kó wá Nígbà nínú síbi oṣù 7 làbáyà lágbára Ọlọ́run, ìyàwó ẹ̀yin ọmọ òní mẹ́ni, ìyàwó òní mẹ́ni.
Real.
Ọlọ́ṣọ méjì lọ́rẹ̀ ara wọn, kì í ṣe ìsìn lábẹ́ ṣe ọ̀sẹ̀ tó ń bọ̀ ṣe ni.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni o, fún gbogbo ẹ̀yin tẹ́ bá máa tẹ́ bá fẹ́ wá gèlè wà o.
Báyìí lọ́rọ̀ àpolówó àràgèlè àpolówó àtàgèlè.
Ẹ̀yin ìyá ìyàwó ẹ̀ ní.
Ó dáa náà, jẹ́ ká lọ sí ti kí ni ọ̀rọ̀ tó jáde láti àjọ elétò ìdìbò INEC. Ọ̀rọ̀ ìbò iṣẹ́ àní lórílẹ̀ Nàìjíríà àtijọ́ kan tán ti gbé mi jáde. Ẹ ní pé ìlànà àbí gbé ìlànà ètò ìdìbò ìpínlẹ̀ Bayelsa, Imo àti Kogi jáde.
Bẹ́ẹ̀ ni, a ti mọ̀ wípé ètò ìdìbò fún gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà kò kí ń wà papọ̀ mọ́, látàrí wípé kùdẹ̀kùdẹ̀ tó máa ń wà tó máa ń jẹ́ kí wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. At the end of the day, ẹni tó bá win, wọ́n máa sọ pé ẹ kó lọ gba ipò padà, wọ́n ṣẹ̀ máa wá bẹ̀rẹ̀ sí ní ka tenure tiẹ̀.
Tó ń
So nǹkan tó fà á nìyẹn. So nísìnyí bẹ́ẹ̀, ìpínlẹ̀ Bayelsa, Imo àti Kogi, àjọ elétò ìdìbò ilẹ̀ wa INEC ti wá sọ jáde wípé àwọn máa gbé timetable wọn jáde fún bí wọ́n ṣe máa dìbò ní àwọn dẹ̀ sọ pé ìdìbò wọn máa wáyé ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023, gẹ́gẹ́ bí section 28(1) of the amended Electoral Act 2020 bó ṣe gbé jáde pé wọ́n gbọ́dọ̀ kéde ìjọ tí wọ́n máa ṣe ìdìbò ní 150 days or 30 days before the expiration of tenure gómìnà tó bá wà níbẹ̀. Yẹn ni pé 30 ọjọ́ tàbí 150 days sí ọjọ́ tí gómìnà tó bá wà ní oṣù 3 tí gómìnà tó bá wà níbẹ̀ tó fi máa parí sáà tiẹ̀ ni àjọ elétò ìdìbò INEC gbọ́dọ̀ kéde ìgbà tí wọ́n máa ṣe tó Tó máa fi ṣe election.
ilẹ̀ máa fi ṣe election. kì í ṣe Ìkéde.
Wọ́n gbọ́dọ̀ ṣe election. So nísìnyí wọ́n ti wá gbé timetable jáde pé November 11, 2023 òun ni wọ́n máa ṣe ìdìbò ti àwọn mẹ́ta. Then wọ́n ní pé wọ́n máa bẹ̀rẹ̀ within láti March sí April ọdún tó ń bọ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ primaries.
primaries Wọn.
Then àwọn campaign náà wọ́n ti sọ, so kí Ọlọ́run kó jẹ́ kó lọ ní ìrọ̀rùn, ká má rí ìjàmbá.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run àṣẹ nírọ̀rùn fún wa. Àti abáṣe ń dìbò ti Ọ̀ṣun àti Èkìtì tán la bẹ̀rẹ̀ sí polongo ti gbogbogbò tó fẹ́ ṣe àtúntà kọ́sọ̀. Wọ́n ti ń gbé bá ti ń parí kó tó ti máa ṣèbúra fún ààrẹ ni àwọn ilé máa bẹ̀rẹ̀ títí Primaries wọn.
Àwọn tí máa bẹ̀rẹ̀ tọ̀dọ̀ wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú nínú ilé. Ẹ̀kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Tó ẹ̀yin ará ilé, àríkàdá bá wọn délé ìgbìmọ̀ aṣòfin tí a gbà ní ìlú Àbújá lọ́hùn. Kí ló ń ṣẹlẹ̀? Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ó tanná wò di àjọ NDE lórí gbígba ọmọ Nàìjíríà ẹgbẹ̀rún lọ́nà 844, 744, ẹ mọ̀ bínú, àríkà dáadáa ni, ó dín mẹ́fà sí iṣẹ́. Tẹ́ bá gbàgbé, ńgbà kan tán ní pé gbogbo local government pé kàn gba 1,000 èèyàn kọ̀ọ̀kan sí ìjọba iṣẹ́.
Iṣẹ́. Bẹ́ẹ̀ ni, ní ọdún 2020 òun ni ààrẹ Muhammadu Buhari ya ₦52 billion sọ́tọ̀ fún gbígba ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ọmọ Nàìjíríà ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
ìjọba ìbílẹ̀ Kọ̀ọ̀kan.
So èyí tó túmọ̀ sí pé a ní 774 local government ní Nàìjíríà, èyí tó túmọ̀ sí pé 774,000 èèyàn ló máa jẹ àǹfààní iṣẹ́ yẹn. So iṣẹ́ yẹn dẹ̀ ìjọba àpapọ̀ fẹ́ ṣe gba ọwọ́ National Directorate For Employment.
for Employment.
So nísìnyìí, nígbà tó wá di ọjọ́ Ìṣẹ́gun tó kọjá, òun ní ilé ìgbìmọ̀ aṣòfin, ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ilé ìgbìmọ̀ aṣòfin tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde ni wọ́n wá sọ pé a fẹ́ mọ bí NDE, àjọ NDE, bí wọ́n ṣe ná owó náà. Wọ́n sọ wípé ₦26 billion. Nígbà tí wọ́n ṣe ìwádìí, NDE ìyẹn National Directorate for Employment, wọ́n gba ₦26 billion ní 2020. 2020 náà ní ààrẹ Muhammadu Buhari gbé scheme yẹn kalẹ̀ tó jẹ́ pé ₦52 billion ni wọ́n yà sọ́tọ̀. So wọ́n wá ní pé màtọ̀ntàn náà wò di wọn, ₦26 billion ni wọ́n gbà, ṣùgbọ́n wọn àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn senator yìí sọ wípé kò sí
Ọ̀pọ̀lọpọ̀, gbogbo tó wà lórí àjọ committee yẹn.
Gbogbo àwọn ilé ìjọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn méje ló wà nínú sitting.
Gbogbo àwọn committee méjèèjì.
Èyí tí Aṣòfin Matthew Urhoghide tó ṣe adarí ẹ̀, ó sọ wípé gbogbo wọn sọ pé kò sí kankan nínú local government àwọn tó jẹ àǹfààní scheme yẹn, whereas ó wà nínú àlàkalẹ̀ wípé ₦20,000 ní èèyàn kọ̀ọ̀kan máa gbà.
tó gbà síṣẹ́. Èèyàn kọ̀ọ̀kan máa gbà.
Wọ́n dẹ̀ máa gba èèyàn 1,000 ní local government kọ̀ọ̀kan síṣẹ́, wọ́n máa gba 20,000 naira fún odidi oṣù 3. Now àwọn yẹn sọ wípé báwo ni wọ́n ṣe ṣe, àwọn yẹn wá sọ pé Wọn ọ̀rẹ́ jẹ́ wọn rómìnira.
Wọn ọ̀rẹ́ jẹ́ wọn rómìnira.
Wọ́n kò gbọ́ pé wọ́n gba ₦26 billion ní 2020. Àwọn yẹn wá sọ wípé àwọn fún wọn ní ọ̀sẹ̀ 2 péré.
Ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2.
Ni wọ́n fún wọn, ọ̀sẹ̀ 2. So àwọn NDE ló bẹ̀rẹ̀ fọ́sẹ̀ 3.
Ọ̀sẹ̀ 3.
Ṣùgbọ́n àwọn commission sọ pé ọ̀sẹ̀ 2 péré, 2 weeks péré ni wọ́n làwọn fún yín láti sọ wípé ẹ tẹ àtẹ̀jáde orúkọ àwọn tẹ́ ẹ lẹ́gbà síṣẹ́, phone number wọn, àdírẹ́sì wọn, kẹ́ ẹ tẹ̀ jáde, àti iye tó ní kálukú wọn gbà, kẹ́ ẹ tẹ̀ jáde. So àwọn yẹn wá sọ pé ẹ kí wọ́n jọ kí wọ́n fún àwọn ní ọ̀sẹ̀ 3 láti ṣe àkójọpọ̀ gbogbo orúkọ àwọn tó gbà síṣẹ́
Bó wà lórí bó sanwó fáwọn èèyàn lọ́yìn.
Ṣe bórí kọ̀ǹpútà gan ni gbogbo ẹ̀.
Ẹ ṣé òun lọ́sẹ̀ máa lọ́sẹ̀ 3.
Wọ́n jọ wọ́n fáwọn lọ́sẹ̀ 3 láti ṣàkójọpọ̀ ẹ̀.
Báńkì wọn lè gbàgbé san 20,000 fún wọn, àbí wọ́n wá ń tò kò ní wọn lọ́wọ́ ni.
Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti sọ wípé ọ̀sẹ̀ 2 péré làwọn fún wọn, nítorí wípé gbogbo ibi, gbogbo ẹ̀ka náà ni wà jẹbánu wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, kò sí
So kẹgbà ₦26 billion, wọ́n ti sọ wípé wọ́n fẹ́ poverty alleviation, wọ́n fẹ́ jẹ́ kí ìṣẹ́, wọ́n fẹ́ lé ìṣẹ́ wọ̀gbẹ́. Ara ọ̀nà láti lé ìṣẹ́ wọ̀gbẹ́ fún ìjọba òun náà ní kíní lára ọ̀nà tí owó ń jò tó Òun náà làwọn eléyìí.
Ibẹ̀ nìkan kọ́ ló yẹ kán taná wò. Ọmọ owó kan tí ìyá kan tó gbèdànù. Ó rántí àjọ kan náà sọ pé bóyá Empower tí obìnrin kan pín fáwọn èèyàn.
Empower.
Mi ò rí kankan lórí gbà o.
Ọmọ Nàìjíríà mélòó Etí ni mo fi ń gbọ́. Ó ní táìmù gangan tí ìkan náà àwọn ẹ̀gbọ́n mi gan sọ wípé òun register fún Empower under, ṣé under agric àbí under education, láti jẹ́ teacher, wípé wọ́n máa fún àwọn ní ₦30,000. Béèrè tẹ̀ ní àfi tó bá máa gbórúkọ ẹ̀ lọ́la. Gbogbo exam tó ní kàn ṣe, gbogbo ẹ̀ náà ṣe everything, result exam gan wọn ò rí. Wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe exam gan kan tó bá wọn sọ ọ̀ rí result exam.
Owó tíjọba yọ̀ǹda yẹn.
owó tó yẹ fún wọn, wọn ò rí. Gbogbo àwọn tó jọ ṣe, gbogbo wọn làwọn ò rí anything. So owó ìjọba yọ̀ǹda fún Empower bó ló wà?
Ọ̀rẹ́ tó ṣẹlẹ̀ náà, obìnrin kan sọ ní òrèkóòrè o, tó bá tún dẹ̀sẹ̀ tó ń bọ̀ sí i, aláwọn kan ti ṣe tán tán fẹ́ gba owó yẹn.
Òun náà lélẹ̀.
A dẹ̀ ń sọ lórí ètò Ká Sálàyé pé ẹjọ́ ń torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá gbà ní gbogbo ìpínlẹ̀ káàárọ̀ òjíire, tó bá yẹ pé ọ̀nà tí ń ti ẹ̀jẹ̀ lókè ọya àti àárín ọya, àtọ̀tún àtòsí ọya, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ káàárọ̀ òjíire ń bí, ẹ ti ẹ̀ gbìyànjú, ẹ pè wá sórí 09057012081.
Ẹ pè wá ká gbọ́.
Ẹ pè wá tàbí kẹ́ ẹ fún ránṣẹ́ àbátẹ̀jíṣẹ́ àti ẹ̀fọ́ lárí dájú kínní wọ́n ti ń tanná wò di o. Kì í ṣe ND nìkan lẹ́ẹ̀kan tó tanná wò. Arábìnrin pupa tó ń dé kínní gbogbo gbà tó máa ń sọ lọ́sọ̀ọ̀sẹ̀ pé àwọn kan fẹ́ gbowó, ó jẹ́ ká tanná wò yẹn náà, àbí tó lójú obìnrin ni yá àfẹ́ ẹ tanná wò dì yẹn náà, ibi tó wọ́n bá ń gbà lọ kọ́ mu jáde. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti iṣẹ́ takuntakun tí bàbá wa Buba Marwa tí wọ́n ń ṣe, tí àwọn ilégbèmọ̀ aṣòfin gan tán tún gbó ṣùgbọ́n sàdánkátà fún akúti máa sọ lórí ètò tẹ́lẹ̀ náà. Wọ́n ní pé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lu Márúwà lọ́gọ ẹnu lórí ìgbógun ti gbígbé egbògi olóró.
Yìnyín. Ẹ wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe mí.
Kó lè ṣe mí.
So tí wọ́n bá ń yin ẹni tó ń ṣiṣẹ́ takuntakun, orí àtúwú láti ṣe sí.
láti ṣe bẹ́ẹ̀ lọ.
So òun náà ni ìgbìmọ̀ tó ń tanná wò di àwọn NDE yìí, òun náà ni wọ́n tún wá ń lu Brigadier General, àbí ṣé Brigadier General ní bàbá Marwa tó ti fìgbà kan jẹ́ gómìnà nígbà yìí ológun nípínlẹ̀ Èkó, àwọn tó wá jẹ́ ọ̀gá àjọ NDLEA yẹn, àjọ tó ń rí sí gbígbé àti lílo, tó ń gbógun ti gbígbé àti lílo egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà.
egbògi olóró
So wọ́n ti wá lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ kú àfọmọ ènìyàn ṣe, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀yìn àti àwọn òṣìṣẹ́ yín tẹ̀ ń ṣe. Wọ́n ní ẹgbà tí bàbá wa Buba Marwa tó ti dé orí ipò gẹ́gẹ́ bí alága àjọ NDLEA, àwọn rí pé iṣẹ́ ti yàtọ̀, orí ti yí padà.
Ó dà Bá a sọ lórí ètò náà pé ṣé kò sí NDA ní Nàìjíríà tẹ́lẹ̀
tẹ́lẹ̀? Ẹ wọ́n ṣe, ṣùgbọ́n ẹ mọ̀ àmọ́ṣẹ́ ìṣèjúra wa lọ bẹ́ẹ̀, torí wípé àwọn ti jẹ́ ológun nígbà kan rí.
Tàbí kó jẹ́ pé wọ́n ní pé ẹni tó mọ̀nà náà ló yẹ ká tẹ̀lé, tàbí bóyá ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tí.
Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kò yé mi o.
Ọ̀rọ̀ náà mọ̀nà la ṣe ń tẹ̀lé wọn.
Òun náà ni mo sọ pé bóyá torí àwọn ti jẹ́ ológun nígbà kan rí, so wọ́n mọ àwọn tactics, àwọn technical láti rí wípé wọ́n mú àwọn ọ̀bàyéjẹ́ ìjáde.
Ó ti yé mi.
Lẹ́nu ọjọ́ 3 yìí, àwa gan lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí program wa. Ẹ àjọ NDLEA, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Àwọn à ń gbé cannabis, à ń gbé egbògi cocaine, tọ́mọ aráàmpù mi sínú báàgì ìrẹsì, tẹ́ máa gbé ìrẹsì ló wà.
Ọ̀sẹ̀ tó kọjá kọ́ la sọ ni ẹni tó lóyún sínú tó ń fọ́mọ ní ọyàn ló wà rẹ̀.
tó dẹ̀ yẹ pé egbògi ló wà
Tẹ́ bá ló lóyún, tẹ́ bá ní ọ̀rọ̀ pẹ̀lẹ́ o, ẹgbẹ́sẹ̀ lẹ̀ ìyá àbèjì ẹ̀ ní mọ̀ pé nǹkan mi ló gbé sínú.
ló wà bẹ̀. So wọ́n lu ààrẹ bàbá Buba Marwa lọ́gọ̀ọ́ ẹnu pé ó kó àfọmọnìyàn ṣe dẹ̀.
Kì í ṣe ìyá àbèjì ni.
Wọ́n sọ wípé ọ̀nà míì tó bá tún fẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ìjọba àpapọ̀ Láti ran àjọ NDLEA lọ́wọ́ kí iṣẹ́ wọn tún lè máa kẹsẹ̀ járí sí wípé kán jẹ́ káwọn mọ̀. Then òun náà dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn tó ń ṣe fún àjọ náà, torí láìsí àtìlẹ́yìn ìjọba ẹ̀ kò lè rọrùn. So ó dẹ̀ sọ pé gbogbo nǹkan tí àwọn bá tún nílò, àwọn máa jẹ́ kí ìjọba gbọ́dẹ̀, pàtàkì jùlọ kí ìjọba náà bóyá kí wọ́n tún ṣe ìkóríyá fún àwọn òṣìṣẹ́ wọn. So kókò má jẹ́ wípé.
Kúrò kò ní sùúrù kó tó tẹ̀síwájú. Ìkóríyá tẹ̀ ń sọ, ṣé pé kán gbówó oṣù wọn sókè
Wọ́n lè gbowó oṣù wọn sókè kí iṣẹ́ wọn tún lè máa tẹ̀síwájú.
Àbí kán ra nǹkan tó máa fi ṣiṣẹ́ ẹ̀ bíi mọ́tò?
Ṣẹ́ni nǹkan kan wà ní Wọ́n máa normal, wọ́n máa provide everything tó máa fi ṣe, ṣùgbọ́n nǹkan kan wà ní orílẹ̀-èdè yìí tó jẹ́ wípé ní àjọ kan, ẹni tó bá jẹ́ olórí ibẹ̀ gbọ̀ngàn nìkan ni wọ́n máa ń fẹ́ gbóríyìn fún. Àwọn tó ń ṣiṣẹ́ gangan tó wà sálẹ̀ So ó yẹ bọ́n ṣe
Pẹ̀lú ẹ̀ tán jẹ́ kó náà là ń sọ pé ọ̀gá náà ló ń ọ̀gá ló fàyè lẹ̀ fún wọn.
Ọ̀gá ló fàyè lẹ̀ fún wọn, ṣùgbọ́n kọ́ bá ṣe ń yin Buba Marwa, kí wọ́n máa yin àwọn òṣìṣẹ́ gangan tó ń lọ síbi tí àwọn ọ̀daràn yìí wà gangan, tí wọ́n lọ ń fìṣ wọn jáde, torí pé bíi pé wọ́n ń fẹ̀mí wọn lákú ni. Ó ní táìmù kan tó sọ pé wọ́n máa
Ẹlòmíì kan ti máa pàdánù ẹ̀mí ẹ̀ nínú tàbí kó tẹ láàbò ara.
so tó yẹ pé àwọn ọ̀bàyéjẹ́ yẹn, wọ́n máa dojú ìbọn kọ wọ́n tó máa da láàbọ̀ ara lẹ́nu iṣẹ́. So bí a kàn ṣe ìkóríyá fún àwọn náà, ó tún máa jẹ́ kí iṣẹ́ NDLEA kó kẹsẹ̀ jáde nìdẹ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé egbògi olóró lẹ́yìn náà fi ń ṣiṣẹ́ ṣe, àfọlọ́run bá bẹ̀yìn, ẹ dákun, ẹ jáwọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Eléyìí ò ní dúró Ẹ̀bẹ̀ tí àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ń gbógun ti lílo egbògi olóró àti tó fi ń ṣòwò, tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó tọ́ tó tọ́, a gbọ́ pé wọ́n máwọn èèyàn, àbí? Wọ́n mú wọn lẹ́nu lóró tó bá fẹ́ sá lọ, wọ́n mú wọn nínú igbó bí wọ́n ti lọ kó kiri. Ṣùgbọ́n ẹni tó kù bẹ́ẹ̀ tá àti gbọ́ ní ibo, báwo lẹ ṣe yanjú ẹ̀ sí? Ṣe gbé wọn lọ ilé ẹjọ́? Àwọn tó ti gbé lọ ilé ẹjọ́, kí ni ìdájọ́ tán dá wọn? A kàn gbọ́ pé mú wọn, mú wọn, mú wọn ni.
Ó láwọn Ó nígbà kan náà tí wọ́n sọ pé evidence tí wọ́n rí about 1,000, more than ṣe ₦197 million worth of ṣe cocaine and cannabis àti sọ lórí kíní jẹ́ pé níṣe oh, as evidence, wọ́n ní wọ́n lọ ń dáná sun.
Gbogbo bẹ́ẹ̀ ni.
So táwọn ọmọ Nàìjíríà tẹ̀ ń bẹ̀rù àtẹ̀lú pé nǹkan tó jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó lẹ́tún lọ ń dáná sun, pé ó dàbí pé màkàrúrù fẹ́ wà ní àárín
Nígbà tí wọ́n ti mú àwọn ènìyàn, ṣèbígbà kan náà ní Kòròdú, bíi bóyá lóṣù tó kọjá àbòṣù náà ni tó ń lọ kankan yàwọ̀ ọbẹ̀, wọn tẹ̀lé ẹ bá rò, èyí ò lè rò nǹkan bẹ́ẹ̀ Ló wà ń bẹ̀.
pé irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ibẹ̀ fẹ́ dàbí ìgbà tó ń ṣe pé Bí warehouse, gbogbo bẹ́ẹ̀.
Bí warehouse.
Àwọn tẹ́ ẹ mú, kí ni nǹkan tí ẹ ti ṣe fún wọn? Ṣé ẹ gbé wọn lọ ilé ẹjọ́? Tẹ́ ẹ gbé wọn lọ ilé ẹjọ́ ni, irú ìdájọ́ wo náà ṣe? Ṣé wọ́n sanwó ìtanràn ni, àbí wọ́n lọ fẹ̀wọ̀n jura? Bí ọ̀gbẹ́ni kan tí nígbà mo ti ẹ̀ka ìròyìn náà, mo kàn rẹ́rìn ni, mi ìrántí nǹkan tán ló ṣe dáadáa. Adájọ́ bá ní òbí tó ti máa kọ́ bẹ̀rẹ̀ ìjìyà ẹ̀, kó máa farahàn nílé ẹjọ́ fún bí oṣù ọ̀sẹ̀ 2 àbí 3, ó máa máa gbá gbogbo àyíká ilé ẹjọ́.
Community service yẹn.
Nígbà tó bá ṣe tán, á ṣẹ̀ wá tẹ̀síwájú láti lọ fi ara ti Á lọ gbaṣọ ti bí á wà bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n jura.
Tó bá yẹ pé àwọn nǹkan ìgbésẹ̀ tó ń gbé, akàngbọ́pọ́n mú wọn, mú wọn ni.
Bẹ́ẹ̀ ni, a kì í mọ exactly nǹkan tó ń ṣe.
A kì í mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tó bá ti ń gbé rí òṣùbà sàdánkátà tán lóyún lọ́gọ̀ọ́ ẹnu, ẹ jáde síta, àfẹ́ mọ̀ bóyá torí pé ojú èdè Yorùbá ni ló fi di pé tá a bá ti kàn sílẹ̀, ọmọ aláwọn ò lè sọ Yorùbá. Òyìnbó mélòó ló wà lẹ́nu yẹn? Gẹ́gbẹ́ ìbò tẹ́lẹ̀ ìbò ni.
Irọ́ náà ni.
Irọ́ náà ló tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ bọ́ta kẹwàá sọ. Sẹ́yìn bá ń sóyìnbó yẹn, ẹlòmíì rí bí ẹni tó bá ń sóyìnbó, ó rí bí pé wọ́n rí bí pé àwọn ti àwọn tùṣ àwọn class ara wọn tàwọn yàtọ̀.
Ẹlòmíì gan tẹ́ bá sọ fún Tẹ́ bá sọ fún pé presenter ní o in an indigenous media station, a máa rò
á fojú kinní kan wò ẹ́ pé kí nìkan tó ní a lè rí wọn bá wí torí bẹ́ẹ̀ bá
Àwa gangan, we are the one promoting our language to preserve our culture.
And culture. Bẹ́ẹ̀ ni.
If you don't promote our language, you can't preserve our
Òde òyìnbó tẹ̀ ń gbé gẹ́ ẹ̀ ń gbé lárugẹ, ẹ̀ gbé èbó tẹ́lẹ̀ èbó.
Ọ̀ gbé èbó tẹ́lẹ̀ èbó.
Ẹ gbé
Bẹ́ẹ̀ ni kẹ́lẹ́ mi wá sọ tálàtà náà ni.
Tó bá yàtọ̀ nípa mọ kí náà yẹn ń pè náà o, bó ṣe ń pronounce àwọn ọ̀rọ̀ kan.
Diction, Tàbí phonetics.
Phonetics, òyìnbó gan sọ phonetics lórí program. Ẹ yá ká ṣe kí ní jáde lágbára yàrá àwọn jẹ́ abáde láti lè agbára àwọn àtẹ̀síwájú lórí ètò Ká Sálàyé, torí ìgbádùn tí náà la ṣe wà ń bí o. Ẹ ti rẹ́rìn, mọ́mí wa ti rẹ́rìn pé ẹ bá sọ fún wọn ẹ tó tọ́ ni àwọn dáàdì tán láwọn fẹ́ kí àwọn ọmọ àwọn sọ Yorùbá nulẹ̀ ẹ vernacular. Yorùbá ṣe vernacular, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe vernacular náà pè ní àbí?
Vernacular ni, wọ́n ní vernacular.
Àwọn Yorùbá èdè ní.
Àwa fúnra wa là ń pe èdè wa ní vernacular. Òyìnbó pe òyìnbó wa ní vernacular because they see our language as our own identity.
Ẹjọ́ wọn kọ́. Wọn pé lédè
Àwa fúnra wa ta ní language yẹn la sọ di vernacular.
làwọn aṣọ di Vernacular.
Irọ́ náà dẹ̀ ni.
Ẹlòmíà sọ fún ìyàwó ẹ, tí ìyàwó bá ní òun ò fẹ́ kí ìyàwó máa sọ èdè Yorùbá, tó bá jẹ́ presenter, tó bá pé Yorùbá program náà fún ẹ, mi ò fẹ́ kó lọ sí rárá, èdè òyìnbó fẹ́ máa yẹ. Tẹ́lẹ̀ mi bá rí ìyàwó ẹ̀ lórí tẹlifíṣàn tó ń sọ òyìnbó báyìí, inú ẹ̀ á ti dùn. Tẹ́ bá dẹ̀ tún wò náà ni pé ẹ bá gbé mọ́lẹ̀, ẹ jáde lágbára. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dá mi lójú pé ń gbádùn lẹ́sẹ̀lẹ́sẹ̀, lábala lábala náà là ń ṣe. Àtúnfẹ́ tọkọ́sọ́ lọ sí ti kíni, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè kan ní o, kọ́lọ̀ ń ṣàánú wa, lórí ọ̀rọ̀ àwọn ìjọba ẹ̀ṣọ́ ojú pópó, ọ̀rọ̀ tán fi tó wa létí. Màá fẹ́ tí a bá máa sọ Ọládìfẹ́ kó mú láti ojú pópó ká tó bọ́ ságbègbè yẹn ni. Wọ́n ní pé àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti ìjọba àpapọ̀, ìyẹn FRSC, gbé ilé ẹjọ́ alágbèéká kalẹ̀ láti ṣe ìdájọ́ àwọn arúfin ojú pópó.
Bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ ẹni tó ń ṣe adelé.
Àfìdíhẹ́ Adelé.
Adelé ọ̀gá àjọ FRSC, yẹn àjọ ìṣọ́ ojú pópó ìtìjọba àpapọ̀, so Dauda Biu, ẹni tí ìkan nínú àwọn òṣìṣẹ́ wọn tó lọ ṣe aṣojú fún níbi onírálì kan tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìlanilọ́yẹ̀ lórí oṣù bàbà bàbà bàbà, àwọn nǹkan tó lè máa ṣẹlẹ̀ nínú oṣù bàbà tí wọ́n ṣe, wọ́n dẹ̀ ṣe ní ìlú Akwa Ibom nínú ọ̀sẹ̀ yìí.
Pópó. Biu.
So níbẹ̀ ni wọ́n ti sọ wípé ní Dauda Biu tó jẹ́ adelé ọ̀gá wọn yìí ló ti fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé òun pàṣẹ pé kí wọ́n gbé ilé ẹjọ́ alágbèéká kalẹ̀, yẹn mobile court, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, pàtàkì jùlọ Akwa Ibom.
Ọ̀rọ̀ tó fi ránṣẹ́. Ó pa láṣẹ, Kì í ṣe pé ó dá lábàá o.
Bẹ́ẹ̀ ni, Kò dá lábàá o, ó pa láṣẹ ní pé kàn kalẹ̀. Ó ní pàtàkì jùlọ nítorí oṣù bàbàbà tí a wà yìí. A ti mọ̀ pé nínú oṣù bàbàbà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀. So ó wá sọ wípé fún àwọn tí ó máa ń rúfin traffic, òfin súnkẹrẹ fàkẹrẹ, fún àwọn tó tí kò ní sùúrù Bẹ́ẹ̀ ni, àwọn tí kì í ní sùúrù tó máa overtake, so àwọn tí ò ní driving license, àwọn tí driving license wọn tó ti expire, àwọn tó gbé ọkọ̀ tó jẹ́ wípé alùpùpù ní èéfín
Arúfin ojú pópó. Èéfín ló wà. Èéfín ló wà.
tó gbé sójú pópó. So àwọn tẹ́ pé document wọn ò pé, Táyà wọn ti expire, Tó ti lá, gbogbo àwọn eléyìí, àwọn tí ò ní spare tire nínú mọ́tò, so gbogbo àwọn kọ́ máa kó nǹkan dín ojú ọ̀nà, àwọn obstructions tẹ́gbẹ́ oríṣiríṣi nǹkan ló máa bí lójú ọ̀nà.
Àwọn tí táyà wọn ti lá. tó ti lá.
So gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ìrúfin ojú pópó pátápátápátá,
tó fi kan àwọn ọlọ́pàá tó ń togi sọ́nà.
Tó ń togi sọ́nà, òun náà ni àwọn tó obstruct, òun náà ni pátápátá. Wọ́n sọ wípé ìdájọ́ ti wà nílẹ̀ báyìí. So kò ń ṣe wípé wọ́n ṣẹ̀ máa ní ẹ sì fún wọn sí detention náà kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ lẹ́yìn oṣù 2 àbí 3. Ilé ẹjọ́ alágbèéká ti wà nílẹ̀ báyìí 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 tó máa máa ṣe ìdájọ́ wọn. So gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ní kí wọ́n ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ará ìlú, torí a ti mọ̀ wípé àsìkò yìí àwọn èèyàn máa máa travel fún ọdún.
Ẹ̀kọ́ tí mi fẹ́ rí díẹ̀ tí wọ́n sọ ń bẹ̀ díẹ̀ hàn pé tó bá ti sọ̀rọ̀ wọn, ojú mi lè máa fi hàn gẹ́gẹ́ bí àwọn èèyàn wa nílé. Àkọ́kọ́, ṣé bàbá yìí ó ní ó wà ní ipò àṣẹ láti pé mo pa láṣẹ, mi ò dá lábàá? Ṣe pé ìjọba àwarawa òun la wà, wọn ni tí ò bá ti wà ní òfin, àwọn lè ṣe é. Ẹ ṣe yẹn lé ní o àràlé. Èkejì tí mo tún fẹ́ dárúkọ, tí mo fẹ́ tó wù mí kí tó máa wù mí ká tún forí òye gbé, ó ní ọ̀rọ̀ pé ó ṣe jẹ́ pé oṣù bàbàbà nìkan náà fi àkókò yìí sí. Ṣé oṣù bàbàbà nìkan ni ìjàmbá mọ́tò máa ń wà ní, àbí ló máa ń pọ̀? Torí kò sí, mi ò rí oṣù kan tí ayẹyẹ ò kí ń wà, táwọn èèyàn kì í rìnrìn àjò lọ sí ibòmíì. Iléyá wọn á rìn, ó wá dá lórí oṣù tí iléyá bọ́ sí. Iléyá tọdún yìí, àwọn kan gan pàápàá, gẹ́gẹ́ bí tí mo gbọ́, ìjọ Sátidé ní iléyá, òjò tó rọ̀ lẹ́kọ̀ọ́ jẹ́ kẹ́lòmíì ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ pẹran, ẹlòmíì tó ń lọ ìlú ẹ̀ gan ó padà ní kò pàpàdé ìlú, torí nígbà máa di jọ́ Sunday ó ti rẹ̀ ẹ́, ó yà kúkú ẹ̀ máa padà bọ̀ ní tọ́ní títí di pa ni, kò síbi tí wọ́n fẹ́ gbà kọjá.
Ẹ bóyá ó dá lórí pé àwọn ìlànà tó kà sílẹ̀ pé wọn ò tẹ̀lé lànà òfin ojú pópó. Ṣé Easter náà àwọn èèyàn máa rìnrìn àjò? August visit, wọ́n máa rìnrìn àjò. Ó jẹ́ pé àwọn tó ń jẹ́ adarí wa, àwọn tó wà ní ipò àṣẹ, wọ́n máa ń fi ojú sun àkókò kankan tó gbé gbèsè láti ṣe àwọn kankan.
Ẹ bí àwọn wò pé ẹ mọ̀ àsìkò ọdún, àsìkò December kan gangan.
December,
Àwọn èèyàn náà la sọ ọ́ lẹ, àwọn èèyàn náà la sọ bàbá yẹn lẹ́nu.
Nígbà tán ní bàbà.
Àwọn máa ń wò pé oṣù yẹn kìdá ṣe pé àwọn ń wò pé gbogbo àná la mọ̀ pé lásìkò yẹn o, ìjàmbá ọkọ̀ máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìjàmbá ọkọ̀ máa ń ṣẹlẹ̀, ó máa ń pọ̀ torí wípé àfọwọ́fà àwa ará ìlú. Wọ́n ní ẹlòmíì overspeeding, eré àsápajúdé.
Ìgbà wo náà tá a bá
Mo fẹ́ sáré kérò lọ, kí n tún sáré kérò bọ̀ torí pé mo fẹ́ make owó. So ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dẹ̀ àwọn èèyàn náà tó máa ń jalè lójú pópó, apart from pé bóyá overspeeding àbí pé táyà kìíní kan, àwọn èèyàn ń dáyàn lọ́nà dóò kò sígbà tí kò kí ń wáyé, ṣùgbọ́n ó máa ń sábà pọ̀ lásìkò December táwọn èèyàn ń travel.
Wọ́n máa lọ dá àwọn èèyàn lọ́nà kékeré. Ọ̀dà náà.
So bóyá nǹkan táwọn fi ọdọọdún, kì í ṣe pé bí ọdún nìkan, ọdọọdún ní FRSC máa ń ṣe flag off yẹn.
náà wọ́n sọ pé Ó ṣe jẹ́ pé gbogbo náà ní nǹkan tí wọ́n fẹ́ pé ó ṣe jẹ́ pé bàbàbà nìkan náà ń fojú sọ tí wọ́n kúfẹ̀ kan bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kìíní kan jẹ́ kí òye yé ọ̀pọ̀lọpọ̀. Ṣẹlẹ̀ lòmíì tó bá bọ́ sí di irin tó fi ń wa mọ́tò yìí, orí ẹ̀ máa ń wú ni. Mo máa ń wò pé ṣé ká wa mọ́tò náà ló wá di nǹkan bàbàrà?
Ara màtẹ iná lọ ṣín.
Ẹ ṣé ká wa mọ́tò náà ló di nǹkan bàbàrà? Tẹ́lẹ̀ bá ti wọn bá bóyá mọ́tò wà pé tẹ́ ẹ̀ bá tiẹ̀ réyàn kankan nínú ìran yín tó wa mọ́tò rí, ẹ ṣáà ń wọ mọ́tò àbí ẹ ti jókòó sínú ẹ̀?
Wọ́n ń wọ mọ́tò ìdíwé máa ń ní faragan àbí báwo la ìbá gun wọ́n ní faragan.
Bá ṣe ń wà.
Bó ṣe máa ń wà.
Àwọn oníkẹ̀kẹ́ márùwá gan napep tí bá wọ̀ mí báyìí, ó léèyàn kan tí mo tiẹ̀ mọ̀, ó máa ń rò pé kò mọ nǹkan tó ń pè ní T junction, ó máa gbé wọ́ ni, á tún wá máa bú àwọn ènìyàn. Mi ì mọ̀ bóyá torí mọ́tò bóyá ó kéré ní òye ń wà bẹ́ẹ̀ ni o. Obìnrin lẹni tí mò ń sọ yìí, mo mọ̀ dáadáa. Mo yìí ń wá Ọlọ́run jẹ́ kó pẹ́ jù kí n tó bá sọ̀rọ̀ Láti pè sákìyèsí.
Ọ̀nà láti fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Ó máa ń ṣe nǹkan tó wù ní tó bá ń wà, mo dá mọ̀ dáadáa tó bá yẹ pé ara wọn kì í dẹ̀ ṣe bàbàbà ni bó ṣe ń wà bọ̀ látìgbà tèmi tì mọ́ nìyẹn.
Torí pọ̀pọ̀lọpọ̀ wọn náà- Bó ṣe ń wà. Bóyá torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà, wọn kì í lọ driving school.
Ṣé wọ́n tó ń lọ ṣe driving school fún napep wà ní?
Private cars ńkọ́?
Private.
Then private car, then àwọn kìíní commercial vehicle ńkọ́? So torí ẹ̀ ní driving school simple Simple kìíní wọ́n máa kọ́ Gbogbo ẹ̀ ló ń kọ́ wa ní driving school.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ kan tó ń pè ní T-junction. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀, orí wọn rẹ̀ pé n tí wọ́n pé tó bá ti bọ́ sí kinní yẹn, orí wọn máa ń wú ni.
Gbogbo ẹ̀ ló kọ́ wa ní driving school. Ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ Mẹkáníìkì ló kọ́ wọn ní mọ́tò.
Ẹni sùúrù. Ẹni tí mo yìí rò pé wọ́n rẹ̀ tó bá ti di kinní yẹn mú, orí wọn máa ń wú wa ní yes, àwọn làwọn ní agbára lọ́wọ́ lórí pópó. Gbogbo nǹkan báyìí kán gbìyànjú láti tàn mọ́lẹ̀ sí, kán má máa dúró de oṣù bàbàbà nìkan, kán máa láti ìbẹ̀rẹ̀ àti pàápàá driver's license tó ṣe kinní kan. Àwọn tó ọ̀pọ̀lọpọ̀ tó ń wa mọ́tò, pàápàá jùlọ àwọn commercial driver, mélòó wọn ló ní driver's license? Tá bá ti rí wọn, tá bá rìnrìn àjò ń gbà mí mọ̀ bó ṣe ṣàkíyèsí, tá bá ti dá, tá bá ráwọn ẹ̀ṣọ́ ojú pópó lójú ọ̀nà, tá bá ti dá wọn dúró, wọn á ní àwọn mọ́tò kan sọ pé iṣẹ́ ìdá wọn lẹ̀ fún wọn ní nǹkan tán fẹ́ jàre kìíní kankan kan. Àwọn náà kówé irọ́ kan, wọ́n ti ta ló ní nǹkan báyìí lọ́wọ́ nu yín, wọ́n ti kì í sábẹ́ kìíní, wọ́n lọ fún wọn. Ṣé ara ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ ń fún àwọn òṣìṣẹ́ yín nìyẹn? Gbogbo wọn náà ń ṣe omi ní FRSC nìkan o, gbogbo wọn náà ń ṣe. Tábà náà ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáráàlú, káwọn náà gba ìdánilẹ́kọ̀ọ́ fúnra wọn. Ilé ẹjọ́ alágbèéká tó wá gbé kalẹ̀ yìí, ẹni tó bá ti jẹ̀bi, bóyá tó sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó múra tó lòun lọ ilé ọdún, tó bá dá dúró lọ́nà, bóyá wọ mọ́tò èrò ni o àbí mọ́tò tiẹ̀ ló ń gbé lọ, tó bá dá dúró tó ló jẹ̀bi àwọn nǹkan yìí.
Agbójọ́ ọ̀nà lọ lé ẹ̀wọ̀n ni, agbójọ́ ọ̀nà lọ sẹ́wọ̀n ni.
Lábàlá ṣe Lábàlá ṣe Happy New Year ní Ọ̀dà náà.
Èyí tí lọ lé ọdún. Ní ẹ̀wọ̀n. Then èmi ṣàkíyèsí kan ọjọ́ tí mo ti ń wọ commercial bus, FRSC ò dá commercial bus dúró rí lójú
Àwọn dá dúró, wọ́n máa dá dúró lẹ́kọ̀ọ̀kan. Àwùjọ Abẹ́òkúta wa.
Private cars.
Abẹ́òkúta wa, wọ́n máa ń dá dúró, wọ́n máa ń dá dúró. Ó ti dáadáa.
Gbogbo àwọn Fanagon yẹn, mi gbogbo ẹ̀rẹ́ tí mo ti ń wọ̀,
Ẹ̀wọ̀n lè ṣe láàrin ìlú.
Mi ò rí kí wọ́n dá wọn dúró.
Ẹ dáná.
Ṣùgbọ́n bá dé private cars.
Ẹ dá ìyá wa, á ní pé ká tẹ̀síwájú lórí àwọn tá à ń sọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ kẹ́ni. Èwo ló tún tẹ̀lé? Èkìtì. Ah, ìyá wa, ilé ìlé díẹ̀ o. Arákùnrin kan nípínlẹ̀ Èkìtì, ó mọ̀ rẹ́wọ̀n ọdún 21.
Fún ẹ̀sùn jíjalè oúnjẹ.
Ẹ ó rí ẹ̀wọ̀n he yẹn ní wọ́n sọ pé ní May 20, May 11, 2020, ó já wọnú ṣọ́ọ̀bù obìnrin kan, arábìnrin Olúwayẹmísí. Ó jí oúnjẹ tó wọ ₦234,000 kó nínú ṣọ́ọ̀bù ẹ̀. Yàtọ̀ sí yẹn, torí tó ń jẹ yẹn gangan ni wọ́n fi ṣe headline ìròyìn yẹn wípé wọ́n fún ní ẹ̀wọ̀n twenty one years Nítorí kínní, kì í ṣe pé torí oúnjẹ yẹn gangan, torí nígbà tí mo rí ìròyìn yẹn náà, tí mo rí headline yẹn, ara mi bù máa sọ pé Ebi ló lè fà kẹ́ni yìí lọ jalè.
Ṣùgbọ́n tó ń ṣe pọ̀ jù yẹn lọ. ọ̀rọ̀ mi náà máa sọ náà ni.
Ẹ wá fún ní 21 years, though 21 years yẹn náà concurrent ni, ṣùgbọ́n wọ́n sọ wípé wọ́n charge ẹ̀ fún murder, wọ́n charge ẹ̀ fún kidnapping, stealing, felony. So wọ́n charge ẹ̀ pé ó ń jínigbé, ẹ̀sùn ìjínigbé, ẹ̀sùn ìjalè, ẹ̀sùn ìpànìyàn, then ìjáwọnú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù.
Ẹ̀sùn mẹ́rin.
Ẹ̀ẹ̀mejì ló ṣe yẹn. Ìyẹn ni pé ní 2020, ẹ̀ẹ̀mejì ló ṣe. So ó já wọnú ṣọ́ọ̀bù ẹ̀, ó kó oúnjẹ tó wọ ₦234,000. Wọ́n dẹ̀ ti ń wa náà láti ìgbà yẹn. Ṣùgbọ́n àtọwọ́ wà tẹ̀ finally, Délé Jimoh, Jimoh Délé lórúkọ ẹ̀, ni ó wá finally jẹ́wọ́ wípé òun ṣe báyìí, òun ṣe báyìí. Nínú ìjẹ́wọ́ ẹ̀ náà ló ti wá sọ wípé òun já wọnú ṣọ́ọ̀bù obìnrin yẹn ní May 2020. So òun náà fi wá fún ní kìíní. So lórí two count charges tí wọ́n kà sí lẹ́sẹ̀, wọ́n ní ìkan ó máa ṣẹ̀wọ̀n 14 years, ìkan 7 years. So tí pé ó já wọnú ṣọ́ọ̀bù yẹn, ó kó oúnjẹ yẹn ni mo wà ṣọ́ pé 7 years ni. Then tó ní murder, kidnapping kìíní kan, òun náà fún ní 14 years. Gbogbo ẹ̀ jẹ́ 21 years. But adájọ́ yẹn tí wàá sọ wípé concurrent ni, which means pé 14 years.
Bóyá concurrent ó máa serve 14 years.
14 years.
Ó máa serve 14 years.
So ní ìpínlẹ̀ Èkìtì òun ló ṣe, torí mo ti fẹ́ wò ó pé lẹ fi tepru ẹ̀wọ̀n fẹ́ni tẹ́bi ń pa.
Ẹ̀wọ̀n 21 òun lẹ fi wọn fẹ́ tẹ́bi ń pa, gbàtẹ́mi náà kà ó yà mí lẹ́nu.
Ṣùgbọ́n ó deep jù yẹn lọ.
Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé concurrent náà fún 14 instead of 21. Ó ṣẹlẹ̀ ní agbègbè Ajílósùn area of Adó Èkìtì níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Ajílósùn.
Kọ́lọ́run ọba Elédùmarè kó dákun. Ọ̀rọ̀ òfin tán fi gbé lẹ́sẹ̀ pé ó fi jẹ̀bi, gẹ́gẹ́ bí prosecutor ìyẹn ẹni tó fẹ̀sùn kàn ó ní pé Kúnlé Adéyẹmọ, nígbà tán béèrè tán ní pé contrary to section 413, àmújẹ pé 419 náà fẹ́ kọ́ ni, àti 390 subsection 9 ti Criminal Code, cap C16 òfin ti ìpínlẹ̀ Èkìtì ní ọdún 2022, 2012 tán gbé kalẹ̀ ní àkókò náà. Tó bàbá tó lẹ́wọ̀n ẹ̀ bóyá ló ń bọ̀ náà ni, ṣùgbọ́n Ọlọ́run bá ṣe nírọ̀rùn fún un, kò ní gbàbẹ̀ lọ. Ẹ̀kọ́ tó yẹ kó kọ́ lẹ́wọ̀n, Ọlọ́run àjẹ́ ó kọ́. Tó bá padà dé, dípò tó máa fi máa jalè, kó lọ kọ́ṣẹ́ ohun ọ̀gbìn níbẹ̀. Ọ̀nà kan náà tó bá jáde, á lọ gba ilẹ̀ oko, á bẹ̀rẹ̀ sí ní torí wọn mọ̀ kọ́ náà pọ́n fún wọn dáko ni lẹ́gbẹ̀ẹ́ ìrírí tó ti rí ń bẹ̀, kó wá mú sí ìṣe nígbà tó bá padà.
Ọ̀rọ̀ ẹ̀ má dàbí ẹni tó dé látẹ̀wọ̀n tó jẹ́ wípé cocaine ló tún gbé bọ̀.
Ó tún padà síbẹ̀.
Ojú ọ̀nà náà lọ́wọ́ tún ti tẹ̀ lẹ́yìn tó ti lò bí wọ́n tún dá padà orí program yìí náà ni.
Wọ́n tún dá padà síbẹ̀. Àti sọ ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀yà ará Èkó, ẹ̀mí ọmọ tìpínlẹ̀ mi, ṣùgbọ́n tèkó lórí ọ̀rọ̀ kẹ́ni, ọ̀rọ̀ epo. Nígbà tẹ́mi máa jáde fúngbà àkọ́kọ́ lọ́sẹ̀ yìí ni mo rí pé àwọn èèyàn tó ti ń tò sí ẹnu ilé epo káàkiri. Àti àdúpẹ́ èmi kọ́ nígbà tí mo sọ ẹ máa pa àdúpẹ́. Nígbà tí mo ṣàkíyèsí, wọ́n bá kejì mi sọ̀rọ̀ wípé àdúpẹ́ lọ́dún yìí o, wípé aláyé àkókò yìí tí àwọn èèyàn ń tò rẹ epo, pé wọ́n ètè sọ ìdí tí ọ̀rọ̀ epo tó fi wáyé àti ìkìlọ̀ tó tẹ̀lé lórí ọ̀rọ̀ pé epo tó wọ́n. Sábàníkà wò báyìí, bóyá ọ̀rọ̀ epo tó wọ́n náà ló fà á tí èmi ò lóun ni o, torí náà ti rí nǹkan tó fa ilé tó jó ní WAEC National Head Office tí ìròyìn tàn ká láàárọ̀ pé ó mú ó gbaná. Àmọ́ bóyá wọ́n epo pamọ́ sókè ni wáyà kankan ra wọn. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìyá wa, ọ̀rọ̀ epo lákọ̀ọ́kọ́, ìjọ wo la fẹ́ bá la fẹ́ dé ọ̀rọ̀ epo ìfẹ́ dópin?
Ìjọ tí Ìjọba àpapọ̀ bá mọ bí wọ́n ṣe máa monitor epo, bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní lo technology láti máa monitor epo wa bíi ti Dubai, Nigeria can do it, ṣùgbọ́n àti ṣe náà níṣẹ́. So bí ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rọ ìgbàlódé máa monitor epo, iye tí wọ́n tó ń refine per day, iye tí wọ́n refine per month, wherever tó ń lè ti máa refine ẹ̀, ó ṣàní àkọsílẹ̀ pé iye báyìí Crude oil báyìí, iye barrel báyìí la gbé jáde ní oṣù yìí, iye báyìí la ní pé kí orílẹ̀-èdè báyìí kó bá wa refine.
Ṣá refine epo Nàìjíríà? Crude oil báyìí la gbé jáde.
Bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rọ ìgbàlódé máa ṣe àkọsílẹ̀ àti àkálẹ̀, then ká máa monitor ẹ̀ bí àwọn Dubai ṣe ń ṣe. Àṣà gbogbo aláṣà lè fídíò tó circulate online tó jẹ́ pé ó di bí warehouse ńlá ló ṣe rí, gbogbo ẹ̀ báyìí, kọ̀ǹpútà ńláńlá ló wà ńbẹ̀ tí wọ́n fi ń monitor iye epo tó ń wọlé, iye epo tó ń jáde. Kì í ṣe pé bóyá wọ́n máa sọ wípé Nigeria is consuming 60 million barrel
Tó yẹ pé 90, àwọn pé 98 náà gbé jáde.
Tó yẹ pé 98 ni wọ́n dẹ̀ ń gbé jáde. So bí a bá bẹ̀rẹ̀ tí ìjọ tí ìjọba àpapọ̀ bá get it right in that aspect, bóyá ọjọ́ yẹn gbogbo ọ̀rọ̀ ẹ à ń ṣe kinní kan, ẹ gbogbo scarcity epo wọn lè ní epo wọn là bóyá máa dínkù. Then bóyá nígbà tí a bá táwa fúnra wa, tí ìjọba àpapọ̀ bá mọ ọ̀nà tí wọ́n lè gbà clear gbogbo gbèsè tó wà nílẹ̀, tó dẹ̀ máa mọ ọ̀nà láti generate owó láti gbé ṣe àgbéǹde àwọn ilé ìfọpo wa tó dẹnu kọlẹ̀, tí Nàìjíríà náà máa lè proudly sọ wípé àwa náà ní ìfọpo, kì í ṣe pé Dangote ní ilé ìfọpo. This is Nigeria's parastatal. Táwa náà tí ìjọ tí Nàìjíríà bá lè proudly láti sọ bẹ́ẹ̀, so ọjọ́ yẹn tàti wá mọ̀ pé àwa là ń refine epo wa, kò ṣe pé bóyá à ń gbé lọ sí ilẹ̀ òkèèrè lọ́ máa ṣe. Gbogbo ọ̀rọ̀ subsidy ò ṣe subsidy, late payment of running cost fún àwọn IPMAN, àwọn MOMAN, tí gbogbo yẹn máa kúrò, ọjọ́ yẹn la máa get it right lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n ní kí ọ̀nà máa get it right o. Yọ tíjọba wá sùn tó ronú pé mo tají bóyá ń tají bọ̀ báyìí wípé ó tó gẹ́ ọ̀rọ̀ epo wíwọ̀n yìí, alóbàtà kè ń dárin. Nígbà tí epo wá wọ́n bó ṣe wọ́n yìí, ohun tí a kọ́kọ́ gbọ́ wọ́n ní pé ẹ yéé dẹ́kun àti lọ́ọ́ máa sáré kánjú ra epo pamọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn ló yẹ kó ṣáájú?
Ẹni tó tiẹ̀ jẹ́ Farouk Ahmed tó jẹ́ ń bọ̀, ẹni tó jẹ́ Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority tó jẹ́ chairman wọn, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ṣẹlẹ̀ ní pé because ìgbà míì náà ti bá ń kọjá, máa rí táwọn ẹlòmíì máa ń bíi 25 litres lọ́ máa ń sáré fi kó epo. Ẹlòmíì máa tún máa fi ṣe black market. Wọ́n á ní yẹn epo ti fẹ́ máa wọ́n ní ìṣẹ̀jẹ̀, ká sáré lọ ra sí kìíní. Ó pẹ̀lú nǹkan tọ́pọ̀lọpọ̀ ilé fi ń jóná, so ẹ ká sáré máa lọ tọ́jú ẹ̀. Bí nǹkan tẹ̀sán ní ìsìn pé àmọ́ bí òun náà ló ṣe okùnfà ti iléeṣẹ́ WAEC tó jóná, kò lè jóun náà. So ẹlòmíì máa sáré máa rà á pamọ́ pé àképo tó wọ́n, ẹ jẹ́ ká rà á ká tọ́jú ẹ̀. Òun ni ẹni yìí ni Farouk Ahmed yìí fún wa ń ṣe ìkìlọ̀ wípé though scarcity wà láàárín bíi weekend sí bíi èní tá à ń sọ̀rọ̀ yìí, kí àwọn èèyàn má jáyà, kọ́ má sọ wípé àwọn ń tètè lọ ra epo sílé nítorí pé ó ti fẹ́ wọ́n, because láti ₦165 nísìn, gẹ́gẹ́ bí nǹkan tí Michael Satuyi tó jẹ́ National Operation Controller ẹgbẹ́ IPMAN tó sọ, ó ní pé nísìnyìí láti ₦165 wọ́n ti ń rà ní ₦177, ₦178. So ó ní and the reason is wípé Àwọn kan tà ní 200, and the reason ni wípé ó ní there is no steady supply.
àti ẹ̀gbọ́n kan tà ní 200.
Ṣùgbọ́n Farouk Ahmed tó jẹ́ chairman Downstream and Mainstream Petroleum Regulatory tó wá sọ wípé epo wà in bulk, Ó surplus, pé then àwọn ti sọ fún àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n máa yọ̀ǹda ẹ̀ síta, kán bẹ̀rẹ̀ sí ní máa tà.
Ó pọ̀ tó.
Funny enough wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo tí wọ́n sọ pé kò sí epo tó ń tà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n họ̀ dẹ̀ ni, nítorí pé àmọ́ bóyá epo ti fẹ́ wọ́n, especially bí jẹ́ time December yìí.
Nǹkan tí mo ti àkọ́kọ́ gbọ́ táwọn kan sọ, wọ́n ní àyí pé wọ́n ní wọn ráyè taari epo jáde ni, wípé wàhálà wọn epo ráyè kọjá. Mo wá ní ṣe bẹ́ẹ̀ Èkó náà ti ń ti epo Ṣé àgbẹ̀pọ̀ afẹ́fẹ́ ìdáná wọn náà ti pa nítorí pé ó ṣe é ṣe kó wọ́n torí flood.
lọ káàkiri, bẹ́ẹ̀ ni. torí flood.
Ṣé flood tó jẹ́ kí epo tó fẹ́ wọ́n ni?
So ẹ má kọ sátúnyìn ṣe ń sọ pé there is no steady supply.
A lè sọ.
So nígbà tí Ahmed Farouk ń sọ wípé epo wà in bulk láti supply, bí wọ́n ṣe sọ pé ó wà in bulk láti supply, ẹ ta lẹ̀ jáde, ó lóun sọ pé kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa tà jáde Fún àwọn filling station.
Ṣé tàn bá sọ fún wọn kán tà jáde tẹ́lẹ̀, wọn ò ní tà jáde.
Torí wọ́n ṣe gbọ́ pé àtòtò tán ti ń wà nílé epo lọ́sẹ̀ fẹ́ tà jáde. Ṣẹ́rí Nàìjíríà, àwọn ìjọba wa, mo máa ń fi pé tí ìyà ò báyìí tí ó dàbí pé tí wọn báyìí tí máa rí òkú ebi ní títì, wọn ò ní mọ̀ pé yẹ káwọn gbé ìgbésẹ̀ lórí oúnjẹ. Nǹkan tó máa ń fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo sectors ni tó bá ti rí i pé àtòtò tó ń ti wà, ó pẹ̀lú nǹkan tí súnkẹrẹ fàkẹrẹ fi pọ̀ lórí long bridge. In fact, afẹ́ ló tó àbáfọ̀ pé bóyá wọ́n ń tún títì ṣe àbí ọ̀kan àwọn ọ̀nà náà yẹ pé Epo tí ò sí, àwọn èèyàn láti ilé epo Láti ilé epo wọ́n tó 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 láti ilé epo.
epo tí ò sí. wọ́n tún jó lórí atẹ́gùn. Ọkọ̀ W, wọ́n tó wọ́n fi kọ́ W.
Mo wọlé ní past 11 ní ìjẹta nígbà tí mo lọ sí Yaba lórí wípé àtòtò tán láti ilé epo tó wá di gbogbo ojú ọ̀nà, tó di gbogbo òpópónà márosẹ̀ nítorí pé kò sí epo. And ọ̀pọ̀lọpọ̀ àwọn fuel station yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n sọ pé wọ́n ní, ṣùgbọ́n àti tà wọn ò ní tà, wọ́n máa fẹ́ dúró dìgbà tó máa wọ́n ó máa wọ́n.
wọ́n retí pé Bóyá ti ń gbọ́, wọ́n lè sọ pé wọ́n fẹ́ fowó pépo, torí nígbà táwọn kan sọ wọ́n ní bí ọ̀rọ̀ diesel ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, nígbà wọn yọ subsidy kúrò lórí diesel, wọ́n yọ kúrò lórí kerosene, torí kerosene gan wọ́n ju petrol lọ.
Ó wọ́n ju petrol lọ.
Wọ́n ju petrol lọ.
Àwọn tó ń lo stove mi mo bọ́ ṣe.
Èmi ò tiẹ̀ mú, mi ò tiẹ̀ wá rí níjọ́ kan mo bẹ̀rẹ̀, wọ́n ní ṣé kerosene ṣe wà ní Nàìjíríà?
Olóyè kan tẹ́mi náà béèrè ní same question pé ṣé kerosene wà, torí kerosene kí ni mo fẹ́ fi ṣe? Mi mo ń béèrè pé ṣé kerosene ṣì wà, torí mi believe pé àwọn ẹlòmíì ṣì ń lo stove. Ọlọ́run, mi béèrè because kerosene tí ó ti dó kó tó di báyìí làwa ti lo gas náà, so mi.
Àmọ́ òpè ṣé kerosene ṣì wà Nàìjíríà ṣá?
Ó ṣì wà.
Kò yé mi torí èmi ò tiẹ̀
Ó ní woman kan tí mo ra nǹkan lọ́wọ́ ẹ̀, tí mo ra provision lọ́wọ́ ẹ̀, òun jọ tó ń bọ́ mi sọ̀rọ̀ pé ẹ ra kerosene. Mo ní ẹdún náà, ẹ pẹ̀lẹ́ ìyáàlìyà, ṣé ẹ ṣe ń lo stove ní? Ṣé kerosene? Ó ní stove lòun lò, ó nítorí àyà òun ń já, ó lóun ò lè lo gas torí àwọn ọmọ òun.
Wọ́n lè fẹ́ fi dáná.
Àwọn mẹ́tì dàgbà o, àkọ́bí àti wọ 12, 13 years, ó ní bẹ̀tà àyà òun ń já fún gas. Ìgbà tó ní ẹ̀dẹ̀ máa ń sọ nígbà yẹn.
Àgbàlagbà míì náà, the same thing tó bá dé síbẹ̀.
Kémi kan tó lo gas. Ah, ó pẹ́ o.
Nígbà tó ti wá sọ fún wa sí pé a ní ọ̀pọ̀lọpọ̀ epo, Ká má jáyà.
ká mọ́ jáyà. Láti tètè máa rẹ epo sọ́wọ́.
Ká má rà pamọ́ sínú ilé. Ó dá mi lójú pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, bóyá ẹ wà lẹ́kọ̀ọ́, ẹ ti gbọ́ pọ́n ní epo wà o. À ń gbàdúrà pé ká má rí títò fún epo rírà lẹ́kọ̀ọ́ táwọn fi jáde lórí ètò ìgbà tó ń gbà tẹ́mi ń bọ̀, èmi sì rí wọn láwọn ilé epo kan tí wọ́n tò síbẹ̀.
Ó sì wà ń bẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀hẹ́n, náà ń gbà bẹ́ẹ̀ ká tó parí lórí ètò, ọ̀nà àtìlà àti torí àárín ọ̀sẹ̀ la wà. Yàtọ̀ sí ìyẹn yìí tẹ̀ sí ní Èkó, ṣùgbọ́n tẹ̀ mọ̀ pé àwọn èèyàn yín wà lẹ́kọ̀ọ́, wọ́n ti ní pé kán yẹrẹ epo sílé ẹ̀ tè pé wọ́n kán mọ́ fi ìjáyà lọ́ máa gbé epo pamọ́ sínú ilé. Òjò ń rọ̀, òjò ń rọ̀, ṣe rí omi ń paná, omi lè paná.
Ó lè túrú náà sókè.
Ó lè tún rúná sókè o. Àwọn ó lójú iná tómi ń pa o, kómi lè tó wá tún débẹ̀ láti fi paná yìí, nǹkan lè ti bàjẹ́ kọjá ààyè. Ẹ jẹ́ ká pe àwọn èèyàn wa sí àkíyèsí pé kán gbìyànjú láti máa gbọ́ nǹkan tí wọ́n sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká wá fi eléyìí sọ ti àwọn nǹkan míì lórí ọ̀rọ̀ à ń repo pamọ́, à ń repo pamọ́, gẹ́gẹ́ bí nǹkan tí ìyá yìí sọ. Wọ́n tò débi pé ọkọ̀ W ẹjọ́ bóyá òfin náà, ìjìyà wà fẹ́lẹ́ náà lábẹ́ ọ̀rọ̀ tí FRSCN tó sọ, àbí pé ẹ bá ti dájú pópórú torí pé fẹ́ repo tẹ̀síkátẹ̀, ó yẹ kán mú wọn. Ńgbà mo ti àwò kínní kán gbé wọn lọ ilé ẹjọ́, ńgbà mo rò kínní wọn ni àwọn tí wọ́n ní kán máa mú tí wọ́n bá ti lùgbàdì, wọ́n bá ti kọlu òfin ojú pópó, àwọn tó yẹ kán mójútó ojú pópó, ìjìyà wo ló wà fún wọn? Torí tá a bá wo gbogbo àwọn títì wa, ẹ máa wò pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà la wà? Àwọn ń fi àwọn ibìkan hàn lẹ́kọ̀ọ́. Èkó tẹ̀mí wà, ojú wa káwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè, òpópónà ò fi bẹ́ẹ̀ bàjẹ́ tó àwọn agbègbè kan. Mo wà nú mọ́tò, ọ̀gbẹ́ni kan sọ̀rọ̀, ó láyé àwọn ìlú kan bí mo pọ́pẹ́ ní ètè bọ́lẹ̀, mo fẹ́ ká bọ́lẹ̀ ní mọ́tò, òrùkú bí kan náà lájọ ń lọ, kí n bọ́lẹ̀ kí n wá pè wọ́n láwọn ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà fún ara wọn náà tún òpópónà wọn ṣe. Tán bá fẹ́ sẹ́nà gbà, oníkálukú ilé iwájú ilé kọ̀ọ̀kan ló níye tó ń gbà. Eléyìí ló máa gba ₦50 kó tó bọ́ sí mi. Ó lè lọ́dọ̀ ìpínyẹ̀ ₦100 ló máa gbà. Tó bá lò ní, ó máa tọ́ọ̀nù pa wá yí padà náà, wá sílẹ̀ ọkọ̀ padà lọ gba ibi tó bá wù ẹ́ ni. Ó ní bọ́n ṣe ń ṣe láwọn agbègbè kan nìyẹn. Ó lókè ọ̀yà, òjò fi bẹ́ẹ̀ ba òpópónà wọn jẹ́, ṣùgbọ́n nísàlẹ̀ ń bí, òjò pọ̀ lọ́dọ̀ wa ń bí. Ṣé àwọn ìjọba ò tí ì ronú Débi pé kán ní òkè káàbù bí òjò ṣe agbègbè tó jò ń rọ̀ sí jù, tó ṣeé ṣe kí títì máa bàjẹ́ ní òrèkóòrè, ìyẹn tó ń bá ṣe títì dáadáa. Torí mo mọ̀ pé àwọn títì kan wá ń gbà tá wà ń léwe, òjò ń rọ̀ dáadáa ń gbà náà, àwọn títì yóò bàjẹ́. Ó yẹ kó ṣe ń bàjẹ́ sí.
Àwọn Contractor ìbáṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá tí mò ń sọ pé ṣé ìjọba ò monitor àwọn tó ń gbé contract fún, tẹ́yìn fúnra yín sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àwọn ìjọba yẹn náà ló ní ilé iṣẹ́ tó ń gbé so Case closed lórí ọ̀rọ̀ yẹn.
Ló ní ilé-iṣẹ́ tó ń ṣe. Wọ́n ní ká mẹ́nu kúrò lórí ẹ̀. Ẹ̀ tó
Náà kí lè kọ́ta máa mẹ́nu kúrò rẹ̀, ọ̀rọ̀ ti sọ ọ̀rọ̀ àti answer yẹn ti jáde.
Ó ti jáde, ìdáhùn ti jáde lórí ẹ̀.
Then wọ́n ní àwọn ibòmíì wà, ó léèyàn kan, ó ti pẹ́ o, tó sọ wípé ní alẹ́ àwọn ń travel, àwọn rí tí jẹ́ pé wọ́n ń fọ́ ojú ọ̀nà. Ó dẹ̀ jẹ́ àwọn ọlọ́jà, wípé tí traffic bá mú níbẹ̀, wọ́n máa Àwọn máa rí ọjà tà.
Àbóyá tó ń tajà. Wọ́n tajà dáadáa.
Wọ́n ní ní òru ni wọ́n ń fọ́. Ó ti pẹ́ tẹ́nìyẹn ti sọ, wọ́n ń travel náà ni wọ́n rí pé wọ́n mọ̀ mọ̀ ba ojú ọ̀nà jẹ́.
Wọn lè wọn lè dá Wọn lè dúró kán mú wọn tó àmọ́ nǹkan tó wà lọ́wọ́ wọn kán má lọ dojú ìjà kọ wọn.
Àmọ́ nǹkan tó wà lọ́wọ́ wọn.
Yàtọ̀ sí yẹn, ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ojú pópónà máa padà sí.
Àwọn ọmọ ọ̀tá míì tó ń gba owó.
Ọ̀rọ̀ ẹ̀ṣọ́ ojú pópónà máa tún padà sí lórí kíni ọ̀nà tó bá kó nǹkan sójú ọ̀nà.
Lẹ máa padà sí.
Ẹ̀ ṣé òfin tẹ́ ẹ ṣe yìí, tẹ́ bá ọlọ́pàá, tẹ́ rí sójà àtàwọn immigration oríṣiríṣi tán togi.
Wọ́n ti sọ pé àwọn máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn sójà, ọlọ́pàá, nǹkan kan.
Bóyá wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n sọ pé ní Dáúdà tó sọ pé àwọn máa bá ṣiṣẹ́ papọ̀ lórí òfin tí wọ́n gbé kalẹ̀ yìí.
Náà fi tó kinní sọ́nà. Bóyá nípa wọ́n bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, kó má di pé wọ́n máa lọ fọwọ́ òfin mú àwọn náà pé ẹ̀yin náà.
Wọ́n á fọwọ́ òfin mú àwọn agbófinró.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ah.
So wọ́n láwọn jọ máa ṣiṣẹ́
ṣe bẹ́ẹ̀ èèyàn ni wọ́n náà máa ṣe nǹkan tí ò dáa.
Kò sí náà, wọ́n máa jọ ṣiṣẹ́ papọ̀ ní ọlọ́pàá ló ṣáà máa arrest violator, so wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀.
Tó bá pọ̀ nǹkan náà arrest, wọ́n á fọ́ lọ́lọ́pàá lọ́wọ́ ni, òun ló máa prosecute. Ẹ yára lé lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ jẹ́ ká fi eléyìí ṣe lọ. Ìròyìn ẹ jáde láàárọ̀ kùtù pé ilé ìwé, ilé iṣẹ́ àjọ tó ń rí sí ìdánwò oníwèé 10 ètò wà ní Yaba, wọn ló gbaná. Bó tẹ̀ jẹ́ pé àti fi ìdí tó fa iná yìí àti fi múlẹ̀, wọ́n sì ní pé àwọn òréyàn tó lè sọ̀rọ̀, tó lè ṣàlàyé fún wa lórí bó ṣe lọ, àti ìrí bá sọ̀rọ̀, oníkálukú náà fúnra rẹ̀ pamọ́ kó wọ́n rẹ̀ pé ó máa lọ sọ nǹkan tí kò tọ́ tó yẹ kó sọ, òun ló fà á.
Kò yẹ kó sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ti fi wá lọ́kàn balẹ̀ pé wọ́n ti owó náà yìí, ọwọ́ ọjà náà kò jà kọjá ibi tó yẹ kó jà kọjá ààyè ìfaradà, nítorí pé kété tó bẹ̀rẹ̀ làwọn ẹ̀ṣọ́ tó ń rí sípa yẹn tó ń paná Panápaná wọ́n ti bọ́ sí ojúṣe, àwọn tó wá láti Yaba, àwọn tó wá láti Unilag, látàkọkà, gbogbo wọn ti pàdé pọ̀ náà, pàdé ńbẹ̀ náà sì rí i pé wọ́n mú ọwọ́ ẹ̀ wálẹ̀.
Kò kọjá àfaradà. Àwọn panápaná.
Nítorí náà, gbogbo ẹni tí ẹ pé ẹ ti gbọ́, tẹ́ ti káyà sókè, ó dà pé ojú ọ̀nà yẹn ó ti já geere báyìí, ẹ lè gbàbẹ̀. Ṣùgbọ́n ìyẹn wà ní pé kẹ́ wá páàkì mọ́tò sójú ọ̀nà, kẹ́ wá lè fẹ́ lọ wo ilé tó jóná. Àwọn èèyàn ń wòran o, èèyàn ń wòran o. Dípò kan dìde kan ràn yín lọ́wọ́ báyìí, ìran náà máa wò kọ́lọ̀ ń ṣàánú wa. Á ní pé gbogbo ẹ̀ ló ti wá sí
Àlàáfíà àtijọba ń bẹ.
àlàáfíà Àtijọba lágbègbè náà, ẹ mọ̀ jáyà, ẹ lè mọ lọ bí tí ẹ ń lọ láríwá tàlàáfíà. Ọwọ́ yà pé àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ nìkan la mọ̀ bóyá wọ́n máa ní kó máa lọlé fún holiday fún lọ́wọ́lọ́wọ́ àti mọ̀ kan tó máa sọ.
For now.
Gbogbo lẹ́yìn náà ni aníkàfitóra wa létí lórí tó ṣẹlẹ̀ ní Yaba, ilé tó jóná, ilé tó ń gbé sí ìdánwò tó jóná. Lórí ètò Ká Sálàyé lónìí, ìyá wa.
A dúpẹ́ fún ìfẹ́ tẹni sí wa láti gbọ́ ètò tòní, láti wo ètò tòní. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Àwa náà ta sì ń sọ àní yadi, àní fọ́ lójú, àní ṣàárẹ̀, àní ṣàìsàn. Ẹgbẹ́ ìpolówó wa sí orí ètò Ká Sálàyé. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú tẹ́ ẹ ní rálẹ̀, ṣe mọ̀ wípé àsìkò ìṣèlú la wà yí báyìí, àsìkò ètò ìdìbò la wà yìí. So gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ ìpolówó yín wá sórí Ká Sálàyé. Àti gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin ilé ìjọsìn, ẹ̀yin ọlọ́jà, ẹ̀yin ilé iṣẹ́, ẹgbẹ́ ìpolówó yín wá sí orí ètò yìí. Lágbára Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run àwọnùṣẹ́ yín, àwọnùṣẹ́ àwa náà sídi ọ̀sẹ̀ tó ń bọ̀.
Àmín. Ó dìgbà kan náà.
Ọláìdé.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.